Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí ìpele èyí tí a máa fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní, ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà pẹ̀lú wa, àwọn ni wọ́n máa bá wa tanná sí kókó ọ̀rọ̀ eléyìí tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, wọ́n jẹ́ ọ̀jìnmì nípa ètò ẹ̀kọ́, wọ́n sì jẹ́ ẹni tó jẹ́ olùkọ́ àti olùdarí ilé ẹ̀kọ́. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní, àlejò wa.
Ẹ kú àtàárọ̀, ẹ ṣeun ẹ̀yin olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa, ẹ ṣeun tẹ́ tún wáyè fún wa lónìí.
Ẹ ṣeun.
Ẹ̀lẹ́ gbogbo lé ńkọ́?
Dáadáa la wà.
Ẹ ṣeun tí ẹ wáàyè fún wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Ẹ ṣeun olóòtú.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin bẹ́ẹ̀ ò bá gbàgbé, láìpẹ́ yìí ní ìjọba àpapọ̀ láti àjọ tó mójútó ètò ẹ̀kọ́, ìyẹn Federal Ministry of Education, látẹnu ẹni tó jẹ́ mínísítà fún ètò ẹ̀kọ́, ìyẹn Ọ̀mọ̀wé Túnjí Aláùsá, ni wọ́n fi ọ̀rọ̀ léde pé láìpẹ́ yìí ìjọba àpapọ̀ yóò fagilé ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga eléyìí tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n máa ń ṣe. Wọ́n sọ pé àwọn ní lọ́kàn pé àwọn èyíriwò tí wọ́n bá ti ń ṣe láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó ní wọ́n máa ṣe fi ṣe ìgbéléwọ̀n bí wọ́n ti máa gbà wọ́n wọlé sí ilé ẹ̀kọ́ girama. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní ìpín kìíní abala tí bó ṣe ń lọ. A pè àkọlé rẹ̀ ní fífagilé ìdánwò ìgbaniwọlé Common Entrance fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Fífagilé ìdánwò ìgbaniwọlé Common Entrance fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Àlejò wa, gẹ́gẹ́ bí ẹni tó ní òye nípa ìdarí ètò ẹ̀kọ́, ẹ tẹ́ sì wà nígbọnnu bí nǹkan ti ṣe ń lọ. Ìlànà tí àjọ ètò ẹ̀kọ́ tí wọ́n fẹ́ gùn lé yìí, báwo lẹ ṣe rò wípé yóò ti ṣe é ṣe?
Àti ṣeé ṣe ẹ̀ kò le nítorí pé ìjọba ni ìjọba máa jẹ́, ìjọba ní gbogbo agbára. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé yẹ̀wò bóyá ó bójúmu ní sáà tá a wà yìí tàbí kò bójúmu. Nǹkan tí mínísítà yẹn sọ, ìyẹn dókítà alábẹ́rẹ́ Túnjí, ó sọ wípé àwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fẹ́ wọ girama pé wọn ò ní máa ṣe nǹkan tá à ń pè ní common entrance. Ìdí tí wọ́n sì fi ń ṣe common entrance ni pé láti lè mọ ìgbéléwọ̀n ibi tí ọmọ tó kàwé dé, bóyá ó kú ojú òṣùwọ̀n láti kọjá lọ sí ìwé girama. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò fi gbogbo ara fara mọ́ pé kí wọ́n yọ common entrance yìí kúrò, nítorí pé ní àti ìgbà tán ti bẹ̀rẹ̀, nítorí federal government ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbà tán ṣe Unity School, wọ́n máa fi ń yàtọ̀ sí pé wọ́n fi lè ṣe ìgbéléwò wọn, wọ́n fi máa fi ń post àwọn ọmọ. Fún àpẹẹrẹ, ọmọ tán bí sí ìlú Àkúrẹ́, wọ́n lè ní kó lọ sí iléèwé girama Unity ní Kaduna fún àpẹẹrẹ. Ìgbà yẹn dẹ̀ ní àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà tó wá láti gúúsù yẹn, southern part, ìyẹn ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò àti nǹkan kan, wọ́n máa ń ṣe dáradára ju ti àwọn ti òkè ọya lọ. Nígbà yẹn, a rí ọmọ òkè ọya tó yẹ pé máàkì tó máa gbà ó máa kéré ju ti àwọn ọmọ gúúsù, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn ọmọ òkè ọya wọn mọ̀wé tó, ẹ jẹ́ ká gbà wọ́n bẹ́ẹ̀. Ìgbà yẹn, àwọn tó jẹ́ àwọn ọ̀gá nípa ti ẹ̀kọ́, wọ́n kìlọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, but nísìnyí tán fẹ́ mú kúrò, wọ́n fẹ́ mú kúrò pátá, ìjàmbá ńlá ló tún máa ṣe. Ó yẹ kí wọ́n wo ọgbọ́n tán lè dá láti wá ọ̀nà míì láti achieve nǹkan tán fẹ́ achieve, kì í ṣe pé kán ní wọn ò ní ṣe ìdánwò wọlé mọ́.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Mo mọ̀ pé kò sí nǹkan náà tí ìjọba máa fẹ́ gùn lé tí wọ́n ní ní èròǹgbà kan tàbí òmíràn tí ó ń tì wọ́n lẹ́yìn. Àlejò wa, ṣé ká sọ wípé awúrúju ni ìjọba ń gbìyànjú láti dènà rẹ̀ ni, tàbí bóyá wọ́n kàn fẹ́ dín wàhálà ètò ẹ̀kọ́ fún àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n kàn fẹ́ dínkù? Kí ni nǹkan tẹ́ ẹ rò bóyá ó lè jẹ́ èròǹgbà ìjọba àpapọ̀ tí wọ́n fi gbérú ìlànà yìí kalẹ̀?
Èròǹgbà wọn ni pé wọn ò fẹ́ kí break wà, kí ẹ mọ̀ pé Ìdádúró.
Ìdádúró.
Wọ́n fẹ́ kó máa lọ.
Tí ọmọ bá ti parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó máa ṣe ìdánwò yẹn, á wá lọ sí ìwé girama.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ míì tó bá ti ṣe, á gbà pé à mo ti ṣe iléèwé, mo ti ṣe ìdánwò iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo ti ní certificate eléyìí ná, pé mo lè má tẹ̀síwájú. Wọ́n gbìyànjú láti dínkù, àti pé wọ́n ń gbìyànjú láti dín stress àwọn ọmọ kù, pé kò di dandan kán ṣèdánwò. Gbogbo ibi náà sì ti ń kó adìyẹ alẹ́, gbogbo orílẹ̀-èdè náà ti ń ṣe ìdánwò, pàápàá jùlọ ní ti ètò ẹ̀kọ́. Ètò ẹ̀kọ́ kì í wà pé ká kàn kọ́mọ nìkan. Ìdánwò ó jẹ́ gbòǹgì. In fact, àwọn tó yẹ pé wọ́n ti kàwé, wọ́n ti ṣe ìkàwé sí, they've studied higher, bíi masters, PhD. Nǹkan táwọn nǹkan tán really base nìyẹn. Anything tó bá ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, èmi pàápàá jùlọ ibi tí mo nífẹ̀ẹ́ sí ní, ó di dandan kí ọmọ máa ṣe ìdánwò dáradára. Ọmọ tí ò bá ti ṣe ìdánwò tó, a ní mọ bó ṣe kó ojú òṣùwọ̀n tó. Àti pé wọ́n sọ pé wọ́n fẹ́ kọ́ máa ṣe continuous assessment. Continuous assessment ó dára púpọ̀, ṣùgbọ́n kò lè sọ pàtó ibi tí ọmọdé. Ó di dandan kí ìjọba àpapọ̀ kó gbìyànjú pé káwọn ọmọ máa ṣe ìdánwò ti common entrance yìí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun, olóòtú.
Ìlànà tí mínísítà ń dárúkọ yìí lórí pé wọ́n fẹ́ yọ ìdánwò ìgbaniwọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga, wọ́n fẹ́ yọ ọ́ kúrò fún àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Kì í ṣe ìgbà àkọ́kọ́ tí irú rẹ̀ yóò wáyé nìyí. Tá a bá wo àwọn ọdún tó ti pẹ́ sẹ́yìn, fún àpẹẹrẹ, tá a bá lọ sí bí ọdún 1980, èmi tó jókòó yìí, a ò ṣe ìdánwò common entrance ká tó bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ girama. Níṣe ni wọ́n pín orúkọ wa sí àwọn ilé ẹ̀kọ́ tí gbogbo wa sì lọ bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ nígbà náà lọ́hùn. Ẹ ṣé ẹ lérò pé èròǹgbà ìjọba kò ní ṣe pé wọ́n fẹ́ fi ààyè gba àwọn kan, bóyá ká kúkú sọ pé àwọn ẹ̀yà kan tí ó dàbí ẹ pé ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wọn ò káràmásìkí rẹ̀? Ṣé kìí ṣe pé ohun tíjọba ń ronú rẹ̀ ní láti lo ìlànà yìí láti fi gbé wọn lọ́wọ́ sókè kí wọ́n lè tẹ̀síwájú lórí ètò ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni, mo rò bẹ́ẹ̀. Mo sì ti sọ ní ẹ̀ẹ̀kan, mo ní ní ìgbà kan títí di bá ṣe wà yìí, àwọn ará òkè ọya pàápàá jùlọ, wọ́n ti gbà wípé wọ́n máa ń pè wọ́n, wọ́n máa ń lo èdè Gẹ̀ẹ́sì kan, wọ́n ní they are educationally disadvantaged, pé wọn ò dára tó. Àrùgbà tá dẹ̀ ti ń lo èdè tí mo pè yìí, ṣé wọ́n ti wá dára? Ṣé wọ́n ti lé gúúsù nípa ti ètò ẹ̀kọ́? Ṣé wọ́n ti bá wọn? Ọgbọ́n láti lè accommodate wọn, láti lè gbà wọ́n mára. Ṣùgbọ́n tá bá tán bá tẹ̀síwájú láti ṣe eléyìí, kò túmọ̀ sí wípé wọ́n máa dáa jù. In fact, wọ́n burú sí ni ju bọ́n ṣe bí bọ́n Ju tàtẹ̀yìnwá lọ.
Ju tàtẹ̀yìnwá lọ.
Nǹkan tí ìjọba yẹ kó gbìyànjú ni pé kán make sure pé àwọn ìpínlẹ̀ yìí, nítorí ètò ẹ̀kọ́ ìwọ̀nba tó bá ti kọjá policy, ìwọ̀nba ni ìjọba àpapọ̀ lè ṣe. Ìjọba ìpínlẹ̀ gangan ló ní ètò ẹ̀kọ́ dání. Bí ọdún 2 3, ìpínlẹ̀ méjì, Sokoto àti Zamfara, mo ṣàmọ̀ Sokoto, mi ò àmọ́ ti Zamfara dájú, bí ọdún 4 3 náà fi ṣe ìdánwò àjọ WAEC, nítorí pé wọ́n jẹ WAEC lóró. Ṣe irú ìpínlẹ̀ la sọ pé òkè kọ́mọ máa lọ sí iléèwé girama láì ṣe pé wọ́n ṣe ìdánwò? Kí ìjọba máa wọ́n lè gba ọ̀nà míì. Àwọn èèyàn wa tó bá lọ sí òkè ọya, tó bá lọ ṣe àgùnbánirọ̀, mo tẹ̀ rí ẹnìkan, literature ló ń kọ́, tó bá fẹ́ kọ́mọ nínú kíláàsì, ó máa nílò láti wá tíṣà wọn kan tó gbọ́ èdè wọn tóun bá ti ń kọ́ nǹkan, nítorí pé èdè Gẹ̀ẹ́sì la fi ń kọ́mọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyá máa ṣe ògbufọ̀ nǹkan tó ń kọ́.
Ògbufọ̀ ẹ̀
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, nítorí àwọn ọmọ ẹ̀wọ̀n kú ojú òṣùwọ̀n. Yàtọ̀ sí òkè ọya, ọ̀dọ̀ wa náà bí ó di dandan kó máa ṣe ìdánwò, nítorí ọmọ tí ò bá ti kú ojú òṣùwọ̀n láti wọ secondary school, ó túmọ̀ sí pé ó máa padà sẹ́yìn, ó sì máa kàwé sí i.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, dúpẹ́ fún ìdáhùn yín. Àlejò wa, tá bá ní ká sọ̀rọ̀ nípa bí àwọn òbí mìíràn ti máa ń rò ó, wọ́n ti máa ń rí pé bóyá ọmọ wọn o, ìyẹn ọmọ wọn tó wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, bóyá ó jáfáfá, ọpọlọ ẹ̀ jí pépé, ó mọ̀wé, ó ṣe gbogbo ẹ̀. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n á máa wò pé bóyá nígbà tó ti wà ní kíláàsì kẹta òní ti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká gbé lọ sí kíláàsì karùn-ún tàbí ìkẹfà.
Wọ́n máa ń pè ní double promotion.
Eléyìí ni wọ́n ní wọ́n á gbé ọmọ fò, wọ́n á ná gbé ọmọ fò láti kíláàsì kan eléyìí tó ti wà tẹ́lẹ̀, wọ́n á sún síwájú. Nígbà yẹn náà, àyè gbà wọ́n kódà títí di òní olónìí, tí ò bá kí ń ṣe ti ìlànà tí ìjọba gbé kalẹ̀ ń sìn, bóyá wọ́n máa gùn lé àti mọ̀. Àmọ́ pẹ̀lú bí nǹkan ti ń lọ báyìí, ǹjẹ́ ní lérò wípé ìlànà yìí máa ṣètẹ́wọ́gbà ní ti pé kò ní fàyè sílẹ̀ fún àwọn ọmọ tí wọ́n tí ì gbọ́n láti máa lọ sí ilé ìwé girama? Torí àwọn ọmọ tó ń gbé fún wọ̀nyẹn, kódà tá bá ní ká máa wo, a máa rí àwọn ọmọ ọdún bíi 7, 8, 9 tó ti máa máa ṣe ìdánwò àṣewọlé sí ilé ìwé girama. Àlejò wa, ṣé ẹ lérò pé ìlànà yìí gan ló bójúmu jù láti gbégi dínà pé à ń gbé ọmọ fò, ọmọ tí ò tí tó ń wọlé girama, kó máa kí ló ń ṣe ń bẹ̀?
Tàbí nǹkan ló burú jù. Ọmọ ọdún 8, 9 tẹ̀ ń dárúkọ yẹn, ó máa ṣèdánwò, wọ́n máa kọ orúkọ ẹ̀ sílẹ̀, pàápàá jùlọ ọjọ́ ìbí ẹ̀. Ṣùgbọ́n nísìnyí tán ti ṣèdánwò, ẹlòmíì gan lè sọ pé ọmọ ọdún 5 mi, ó ti ga tó, ó ti, ẹ jẹ́ kó bọ́ sí JS1. Mo mọ nǹkan táwọn òbí lè ṣe. Àwọn òbí máa ń kánjú.
Àmọ́ wọ́n ti máa ń kọ ọjọ́ orí wọn náà, wọ́n ti máa ń kọ́ ńlẹ̀ nílé ìwé.
Wọ́n máa ń yí ọjọ́ orí. Orílẹ̀-èdè Nàìjíríà la wà, wọ́n máa ń yí ọjọ́ orí. Ṣùgbọ́n ṣẹ́ẹ̀rí àjọ NYSC ti ń ṣe nǹkan kan sìn. Reason tí mo sọ pé certificate ó ṣe kókó ní àjọ NYSC nísìnyí, oye ọjọ́ ìbí rẹ̀ á ti wà níbẹ̀. Irú WAEC náà wọ́n ti ń ṣe ń sìn, ó máa wà níbẹ̀. So tọ́mọ bá tún ṣe èsì ìdánwò alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọjọ́ orí yẹn á ti wà níbẹ̀. Á tún wọ́n tẹ̀ lè fi gbèǹdéke ọjọ́ orí sí so that a ní rí ọmọ ọdún 6 tí òbí á fẹ́ kó lọ sí secondary school. Àwọn nǹkan táwọn òbí lè ṣe ni.
Nǹkan tó lè ṣe.
Mo ti rí òbí tó yẹ pé primary 4 lọ́mọ yẹn ti ṣe common entrance.
Nàìjíríà la wà.
A rí ọmọ míì, ọmọ pàápàá jùlọ àwọn yunifásitì aládàáni, that's private university, a rí ọmọ ọdún 4, that's 14, 14.
14 níbẹ̀.
Níbẹ̀, 15. So tán bá ń ṣèdánwò, wọ́n lè ìdánwò yẹn gan á lè jẹ́ kán ní control ẹ̀ nípa ẹ̀. A mọ̀ pé wọ́n ti sọ pé wọ́n fẹ́ fún gbogbo ọmọ ní learners identification number. Kán tó lè ṣe yẹn, kì í ṣe kan tó lè irú NIN tá à ń sọ gan fún àwa àgbàlagbà láti ní. Mo sì mọ ẹni méjì mẹ́ta tó yẹ pé wọn ò ní NIN, pàápàá jùlọ àwọn arúgbó. So ọmọ ọdún 1, ọmọ ọdún 2 tó ti bẹ̀rẹ̀ iléèwé, àbí ọmọ ọdún 4, àti jẹ́ kí kinní yẹn kó circulate, kì í ṣe kan tó máa rọrùn.
Kó tiẹ̀ kárí.
Nípínlẹ̀ Ògùn bá ṣe ń sọ̀rọ̀ báyìí, wọ́n ní àwọn proprietors private school, wọ́n ti pé ké gbàjarè fún gómìnà ìpínlẹ̀ Ògùn pé ó ti le láti àwọn ọmọ láti register fún WAEC, nítorí pé ìpínlẹ̀ ti sọ pé ọmọ tí ò bá ti ní LIN kò ní lè tẹ̀síwájú.
Wọ́n lò ó. Tí ò bá ti ní o, Forúkọ sílẹ̀.
Nǹkan tí kátẹ̀bà pé lóòótọ́ ìjọba àpapọ̀ wọ́n fẹ́ gbìyànjú láti scrap common entrance yìí, kì í ṣe nǹkan tán lè ṣe lójijì. A máa ń sọ fún ìjọba, nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú gbogbo orílẹ̀-èdè, kì í ṣe nǹkan tán lè ṣe ní òjijì.
Òjijì.
Wọ́n lè fún ní plan maybe ọdún 3, ọdún 4, ṣùgbọ́n pàápàá jùlọ èmi á sọ pé kán má scrap ẹ̀, kò dára tó.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí ẹ ti mẹ́nu bà á, ìjọba àpapọ̀ náà sọ nínú ìlànà yìí pé àwọn yóò ṣe àmúlò Learners Identification Number, LIN, àti àwọn àgbéyẹ̀wò àti ìyíríwò àtìgbàdégbà tí wọ́n pè ní continuous assessment.
Assessment.
Nínú àlàyé wọn, wọ́n sọ pé ọmọ tí yóò bá bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, òun ni yóò ti bẹ̀rẹ̀ sí ní Learners Identification Number yìí, àti pé gbogbo ìlànà àṣe ètò ẹ̀kọ́ rẹ̀ ni wọ́n máa ṣe àkọsílẹ̀ rẹ̀ sórí Learners Identification Number yìí. Ṣe lérò pé yóò ṣe ìrànlọ́wọ́ láti mú kí ètò tí wọ́n fẹ́ gùn lé yìí láti jẹ́ kó dára?
Tó bá learners identification number yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, tó bá lò dáadáa, nǹkan gidi ni, nítorí pé.
Ayé ti ń di ayé ẹ̀rọ ayárabíàṣá, computer age, technology ti take over everything. Á tẹ̀ tún ran àwọn òbí àtàwọn olùkọ́ àtàwọn adarí ilé ẹ̀kọ́ láti lè follow through bí ọmọ ṣe ń dàgbà.
Tẹ̀síwájú.
Fún àpẹẹrẹ nísìnyí, wọ́n lè máa upload result ọmọ síbẹ̀. Bóyá ọmọ wà ní Èkó, ọmọ wọ́n change location, bóyá fún àpẹẹrẹ, mo máa ń sọ káàpẹ́ ọlọ́pàá ni bàbá ọmọ, wọ́n gbé bàbá kúrò l'Ékòó, wọ́n ti gbé wá sí ìlú Oǹdó. Tí ọmọ bá ti tẹ̀lé wá, aṣẹ̀wọ̀n á máa wá result a fẹ́ fi but tó bá ti lọ sí orí ẹ̀rọ ayélujára yẹn, tó bá ti fi nọ́mbà ọmọ yẹn síbẹ̀, ó máa gbórúkọ ẹ̀ wá, àwọn èsì ìdánwò tó ti ṣe sẹ́yìn, ó máa gbé wá. Nǹkan gidi ni, nǹkan tó dáa ni, ṣùgbọ́n kò yẹ kó replace
common entrance.
Common entrance, nítorí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, tá a bá ṣe ìdánwò, pàápàá jùlọ ìdánwò tí ìjọba ṣe, ó máa ń ní kìmí ju ìdánwò tí iléèwé fúnra ẹ̀ ṣe, nítorí gẹ́gẹ́ bí mo ṣe sọ, iléèwé míì, pàápàá jùlọ iléèwé aládàáni, gbogbo ìgbìyànjú wọn ni pé ọmọ mi gbúdọ̀, ìmí gan máa ń parọ́ fún òbí, ọmọ mi ò mọ nǹkan kan, wọ́n á ṣèdánwò fún bóyá nínú 100, that is 100, ọmọ tó yẹ pé bí lóòótọ́ lóòótọ́ 25 ló gbà, wọ́n lè lọ́mọ gba 95, òbí àwọn máa rí.
Wọ́n lè lọ gba
Ṣùgbọ́n ilé tíjọba bá ṣe, à á mọ̀ pé ẹ̀hẹ́n nǹkan. So common entrance, ó ṣe common entrance yẹn dẹ̀ jẹ́ ìdánwò ìjọba àkọ́kọ́ tọmọ máa ṣe, àti pé ó máa jẹ́ ká mọ gbèǹdéke ibi tí ọmọ dé. Kò yẹ kán scrap ẹ̀ rárá.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àwa ń gba tiyín bọ̀ díẹ̀díẹ̀.
Ẹ ṣeun.
Àwọn ẹ jẹ́ ká wá sọ nípa ti ìyíriwò tí wọ́n máa ń ṣe fún àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lóòrèkóòrè, eléyìí ti continuous assessment. Àlejò wa, bó ni ìjọba àpapọ̀, bó náà ṣe fẹ́ ṣe ń sìn, nítorí ẹ̀yin lẹ wá ṣojú wọn bí lè ní. Bóun náà ṣe máa ṣe ò ní àwọn ìgbèríko tó jẹ́ pé bóyá àwọn ọmọ tó bá rí, kódà àwọn ọmọ tó bá rí ní kíláàsì kán máa dúpẹ́, bóyá wọ́n tiẹ̀ jẹ́ bíi mẹ́ta mẹ́rin, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ wọ̀nyẹn dẹ̀ ní àwọn olùkọ́ tó jókòó tì wọ́n náà, ńṣe ni wọ́n ṣà ń gbìyànjú wípé káwọn ọmọ yìí kán ní ìtẹ̀síwájú. Látàrí bẹ́ẹ̀, wọ́n máa rí wípé wọ́n fún wọn ní àwọn máàkì. Tó bá tiẹ̀ máa ṣe continuous assessment, mo fi ń yé yín pé wọ́n máa fún wọn ní àwọn máàkì kan tó jẹ́ wípé àwọn ọmọ yẹn fúnra wọn ò lè sọ pé àwọn ló ní, Wọ́n kàn máa bù wọ́n ni.
Àwọn ló ní, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé àní lè, ǹjẹ́ eléyìí ò ní wá dàbẹ̀ ni wípé ó tún máa jẹ́ kí ètò ẹ̀kọ́ wa, pàápàá jùlọ ní ti ẹ̀ka àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, kó tún wá burú, kó bògìrì sí? Àti wípé gan, ṣé àwọn olùkọ́ ò ní máa rí ọ̀rọ̀ ìlànà yìí gẹ́gẹ́ bí ọ̀nà àti máa rí pé àwọn náà rí nǹkan jẹ? Torí ńgbà tí òbí bá ti wá tó ní, "Ah, ọmọ mi ó gbọ́dọ̀ wọ gbogbo ọ̀nà Gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà láti fi rí wípé ọmọ yìí ó kúnjú òṣùwọ̀n tá lè fi wọ girama lọ́dún tá a wà yìí, òun ní kẹ́ bá ṣé ẹ lérò pé tó bá tiẹ̀ tún wá yá báyìí, ìwà ìjẹbánu á tún wọ̀?
Ó gbọ́dọ̀ pass. Bẹ́ẹ̀ ni, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò, bí mo ti sọ, mi ò fara mọ́ pé kí continuous assessment kó replace common entrance. Gbogbo iléèwé ló ti ń ṣe continuous assessment. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, mo gbà pẹ̀lú yín. Tí wọ́n bá ti fẹ́ kí continuous in fact, a tún fún àwọn iléèwé ní agbára tí wọn ò ní agbára ìjọba. Ẹ mọ̀ pé ìjọba ló ń ṣe ìdánwò láti gbọ́mọ wọlé. Tó bá ti jẹ́ pé continuous assessment tí school ń ṣe ni wọ́n fi ń wo gbèǹdéke ibi tọ́mọ kàwé dé, ìyẹn ò dára. Òbí míì tó jẹ́ pé wọ́n wà desperate pé dídán dídán, olùkọ́ tó bóyá olùkọ́ kan tó ń kọ́ ìṣirò, I mean, ìmọ̀ ti ìṣirò yẹn, mathematics, ah, ó wá sọ pé tó bá fẹ́ kọ́mọ ẹ̀ pass, oye báyìí oye báyìí ni wàá wá wá. Kò dáa, kò dáa. Àti pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, ká tiẹ̀ gbà pé a rí ọ̀pọ̀lọpọ̀ iléèwé tó fẹ́ ṣe ilé tó tọ́ àti ilé tó yẹ, kì í ṣe gbogbo iléèwé ló ní expert, because a máa ń lo èdè kan, a máa ń ní ìkan expert, ìkan professional. Professional, ẹni tó bá ti kú ojú òṣùwọ̀n láti jẹ́ olùkọ́, professional ni.
Akọ́ṣẹ́mọṣẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́, ó lè ṣe ìdánwò fọ́mọ. Ṣùgbọ́n àwọn tó ń ṣe ti common entrance, ti junior WAEC, junior NECO, ti WAEC àti JAMB, àwọn yẹn wọ́n tún yàtọ̀ sí akọ́ṣẹ́mọṣẹ́. Àwọn yẹn ní expert, àwọn yẹn.
Wọ́n dìídì kẹ́kọ̀ọ́ gboyè, nǹkan tán rí tán dìídì ń ṣe nìyẹn.
Láti máa dán èèyàn wò.
Bẹ́ẹ̀ ni, láti máa dányàn wò.
Àwọn olùdánwò.
Láì ṣe tá a gbọ́dọ̀ dárúkọ.
Àbí? So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, kò sí bí ilé ìwé ok, pátẹ̀ rí pé a lè rí ilé ìwé méjì àti mẹ́ta tó fẹ́ go above board pé, ok o, mo fẹ́ gba àwọn expert láti máa bá wa ṣe ìdánwò yìí. Ilé ìwé mélòó ló lè ṣe irú ẹ̀? A tiẹ̀ rí ní àwọn ibì kọ̀ọ̀kan, àwọn ilé ìwé aládàáni, wọ́n máa ní àwọn ẹgbẹ́, a máa ń ẹgbẹ́ àwọn tó ní iléèwé aládàáni, wọ́n máa ń kóra jọ, wọ́n máa ń ṣe ìdánwò tó jẹ́ pé ìwọ tó bá ti pẹ̀lú iléèwé ẹ̀, tó bá ti pẹ̀lú ẹgbẹ́ yẹn, ẹ jọ máa ṣe ìdánwò yẹn. Ìyẹn tẹ̀ sí dára díẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo àwa táwọn àmì gan a ṣì ń sọ pé òkè ó sì kù díẹ̀ níbí, ó kù díẹ̀ níbí.
Ìdánwò yẹn
Ká má sọ pé kí iléèwé kọ̀ọ̀kan kó máa iléèwé míì tó bá fẹ́ ṣe continuous assessment tẹ́ sọ yìí, orí pátákó náà kọ́ sí, bọ́n ṣe ń kọ́ lọ́mọ ilé ń jẹ́ ilé wò tó ń jẹ́ ilé wò, ṣùgbọ́n ti external exam, wọ́n máa ní àwọn ìjọba ló wá bẹ̀ wò, ló máa ń bójútó.
Kò sí irú kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ló máa ń bójútó.
So wọ́n, ẹ mọ̀, èmi ò kó má dàbí pé ọ̀rọ̀ èébú, mi ò pé wọ́n rò dáadáa kán tó gbé policy sílẹ̀, bóyá àwọn kankan ṣì wà tán fẹ́ sọ fún wa tán ì tí sọ fún wa ṣá.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bí a ò bá gbàgbé, ní ìbẹ̀rẹ̀ ọdún 2025, pàápàá ní oṣù kejì ọdún 2025, ó ní mínísítà fún ètò ẹ̀kọ́, ìyẹn Ọ̀mọ̀wé Túnjí Aláùsá, ó ní wọ́n fi ọ̀rọ̀ kan léde pé àwọn fẹ́ gùn lé ìlànà ètò ẹ̀kọ́ ọlọ́dún 12 tí kò ní ní ìdádúró láàárín láti ìbẹ̀rẹ̀ dé ọdún 12, kò ní ní ìdádúró kankan. Wọ́n sọ pé àwọn fẹ́ gùn lé ìlànà yẹn nígbà náà. Wọ́n sì ṣàlàyé wípé ìdí táwọn fi fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé àwọn rò wípé tí àwọn bá ti bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ o, ọlọ́dún 6 o, bẹ́ẹ̀ náà ni wọ́n máa kà á lọ o, tí wọ́n sì bọ́ sí ti ẹlẹ́ọdún 6 ti girama náà, tí wọ́n wàá parí rẹ̀, tí ò ní sí pé ọmọ dúró láàárín ọ̀nà, tí ò ní sí pé ọmọ sá kúrò léèwé, ṣùgbọ́n tí ó fẹ́ dàbí ẹ pé ìgbà tí wọ́n bá parí rẹ̀ yẹn ni ọmọ ṣẹ̀ṣẹ̀ parí ilé ẹ̀kọ́.
girama.
Ṣé ẹ lérò yìí pé ìlànà yẹn kọ́ ni ìjọba àpapọ̀ ń dọ́gbọ́n fà wá lọ báyìí?
Ó ṣeé ṣe. Ìlànà tán dẹ̀ gbé kalẹ̀ yẹn, ìlànà tó dáa ni, nítorí mo máa ń sọ, gbogbo ìlànà tíjọba bá ti gbé kalẹ̀ tó ní ṣe pẹ̀lú pé kí ètò ẹ̀kọ́ kó ṣe dáadáa ju bó ṣe wà lọ, any improvement on education, mo gbà á. Gbogbo ẹni tó bá dẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń wá ìtẹ̀síwájú Nàìjíríà, gbogbo nǹkan tíjọba ti bá ti gbé kalẹ̀ tó bá ti ní ṣe pẹ̀lú ìtẹ̀síwájú ti ètò ẹ̀kọ́ ni, ti ètò ààbò ní, ti gbogbo ètò tó ní ṣe pẹ̀lú Nàìjíríà, tó mo fara mọ́. Ṣùgbọ́n ọ̀nà àti actualize ẹ̀, ó lè má bójú mu. Wọ́n lè gbìyànjú kán rò, ok, báwo la ṣe lè ṣe? Fún àpẹẹrẹ, bóyá tọ́mọ bá ti parí girama kán pẹ̀lú LIN tó fẹ́ gbé síta yẹn, wọ́n lè ní, kí ni kí n ti pè, wọ́n lè ní a database tó máa wò, ok, ọmọ bí a lẹ́yìn oṣù 6, ó yẹ kọ́mọ ti ṣe ìdánwò first term ní JSS1.
Tó bá parí alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Tó bá ti hàn lórí technology ní gbogbo ẹ̀, tó bá ti hàn, ọmọ tí ò bá ti ṣe ìdánwò, tí school ẹ̀ ò bá ti upload ẹ̀, ó máa flag ẹ̀, wọ́n wá lè tọpinpin, ok, kí ló tí ọmọ yìí o, kí ló tí ò tẹ̀síwájú?
Ṣe ìdánwò.
So LIN yẹn, ó lè solve a lot of problem. Ṣùgbọ́n pé wọ́n fẹ́ gbìyànjú láti sọ pé, ok o, ọmọ má ṣe ìdánwò, ó ṣeé ṣe kí ọmọ má ṣe ìdánwò, ó ṣeé ṣe kí ọmọ má ṣe ìdánwò kó má sì tẹ̀síwájú. Ó ṣeé ṣe. In fact, ìdánwò tó ń ṣe yẹn gan, ọ̀nà láti lè tọpinpin wọn ni, láti lè monitor wọn ni. Ní fún àpẹẹrẹ, bí ọmọ lọ sí primary one, ìyẹn basic one, basic two, basic three, basic six, kò ọmọ tí ò bá ti ṣe ìdánwò, ó lè sọ pé, "Ah, ṣebí mi ò ṣe ìdánwò, mi ò lọ sí ilé ìwé mọ́." Pé àìṣèdánwò yẹn gan, ó tún lè kó bá policy tán ti gbé kalẹ̀. Ìdánwò tó ti wà nílẹ̀ yẹn, ó máa tú, because ọmọ bá ti ń ṣèdánwò, Ọmọ yẹn, a máa ń pè ní spirit, it's like spirit of learning. A ti wà lára ẹ̀ pé ok, mo ti ṣe ìdánwò, mo fẹ́ tẹ̀síwájú.
Òun gbọ́dọ̀ kàwé, òun fẹ́ tẹ̀síwájú.
Ṣùgbọ́n ọmọ ti ṣetán ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, kò sí ìdánwò kankan tó ṣe. Ah, á gbà pé kò.
Ẹ̀yin wọ́n kàn forúkọ rẹ̀ ránṣẹ́ sí ilé ẹ̀kọ́ girama tó kàn ní Yóò sì tẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe sọ pé ní ọdún 1980, bọ́n ṣe ṣe fún àwa nìyẹn.
tó fẹ́ lọ.
Wọ́n kàn fìwé ránṣẹ́ sí wa, àwọn òbí mi sì rí ìwé pé ah, ǹlẹ́ o, ọmọ yín
Wọ́n ti tẹ́wọ́ gbà yìí.
Admission letter.
yìí o, ilé ẹ̀kọ́ tí yóò lọ nìyí o, ibi tí ilé ẹ̀kọ́ ọ̀hún wà nìyí o. Wọ́n sì mú mi lọ bẹ̀, wọ́n lè forúkọ mi sílẹ̀. Ṣé ẹ rò pé ìyún náà dáa ni?
Ó dáa. Ẹ mọ̀ pé mo sọ kinní kan, mo ní bóyá ó ní nǹkan kan tán ì tí ì sọ fún wa. Nísìnyí, ó yẹ kán ti sọ fún wa báwo ni wọ́n ṣe máa post, because ní 98 yẹn nísìnyí, àwọn oyè ọmọ tó ń lọ sílé ìwé ó ké. In fact, kò tó ìdásí kan, ìdásí ẹyọ kan nínú mẹ́ta àwọn tó ń lọ sí iléèwé girama ní lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Problem dẹ̀ ṣe wà ní Nàìjíríà nísìnyí, wọ́n á sọ pé over 20 million ọmọ ní out of school children tí ò lọ sí ilé ìwé.
tí wọ́n lọ sí ilé-ìwé.
Ó yẹ kán sọ fún wa báwo náà ṣe máa ṣe. Ṣé ìjọba ló máa post, àbí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tọ́mọ máa lọ ló máa gbégbèsè yẹn láti gbìyànjú? Nítorí iṣẹ́ tí common entrance máa ń ṣe yàtọ̀ sí arọ́mọ míì gan tó yẹ pé kò ṣe dáadáa tó, ṣùgbọ́n torí pé ó ti ṣe, orúkọ ẹ̀ ti wà registered ní ìpínlẹ̀ àbí níjọba àpapọ̀, tó bá ti mú ìwé ẹ̀rí hùn dé iléèwé míì, wọ́n á gbà á. Wọ́n sì lè mọ̀ pé ọmọ báyìí o, ok, Gẹ̀ẹ́sì ni ò mọ̀ dáradára àbí ìṣirò, wọ́n á lè bójútó. Ìjọba ní láti sọ fún wa báwọn náà ṣe máa ṣe. Ṣé iléèwé ló máa, àbí ọmọ á kàn lọ sí iléèwé tó bá wù ní? Nítorí àwọn iléèwé míì, ó lójú ọmọ tán, ó lójú oye nọ́mbà tán lè gbà.
Ọmọ tí wọ́n lè gbà wọlé.
So kò kàn lè rí bí akẹ́ ṣàlàyé fún wa bọ́n ṣe ṣe ní 1980 dáadáa ńgbà ẹ̀ bọ́n ṣe.
Èmi náà ò mi ń ṣe àgbàlagbà ńgbà náà, Mo kéré.
nígbà yẹn.
Ó kéré gan.
Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti béèrè yìí, akànríwé náà ni wọ́n sì kọ orúkọ iléèwé tí wọ́n mú mi lọ, wọ́n sì mú mi lọ ọbẹ̀. Ìgbà tá a sì délé ọ̀hún, wọ́n gbà mí wọlé sílé ìwé ọ̀hún, wọ́n gbà mí wọlé. Àmọ́ nǹkan kan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn ni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dá ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ sílẹ̀ lábẹ́ ìṣèjọba àwọn olóṣèlú UPN ní ìwọ̀ oòrùn Nàìjíríà nígbà náà. Mo rò pé wọ́n lo ìyẹn láti mú kí ètò ẹ̀kọ́ kó fẹjú sí ni.
Kó rọ̀.
Àmọ́ ìbéèrè tí ó tún wá sọ́kàn mi tó ń jupá josẹ̀ lọ́kàn mi ni wípé gẹ́gẹ́ bí a ti ro ọ̀rọ̀ ìlànà ètò ẹ̀kọ́ àti ìdánwò ìgbaniwọlé common entrance yìí, ọ̀pọ̀lọpọ̀ ìfiléde àti ọ̀rọ̀ ìkùnsínú ló ń wá látọ̀dọ̀ àwọn òbí pé ńṣe ni àwọn ilé ẹ̀kọ́ wọ́n ń fi wọ́n kó àjọ lórí ọ̀rọ̀ ètò common entrance yìí. Ní ìpínlẹ̀ Oǹdó ńbí, ẹni tó jẹ́ alábòójútó ètò ẹ̀kọ́, kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ó lọ káàkiri. Nínú ìwádìí rẹ̀, ó ṣe ìwádìí wípé àwọn ilé ẹ̀kọ́ wọ́n ń gba 15,000 lọ́wọ́ Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́.
Ẹgbẹ̀rún 15. That's, 15.
Bẹ́ẹ̀ ni, ìyẹn 15,000.
A tẹ̀ rí iléèwé tó ń gbà jù bẹ́ẹ̀.
Ìgbà tí wọ́n sì béèrè lọ́wọ́ àwọn tó wà nígbọnnu ètò ọ̀hún, àwọn sọ pé 4,000 làwọn sọ pé kí àwọn òbí ó san. Àmọ́ nígbà tí kọmíṣánná fúnra rẹ̀ tó ṣèwádìí, ó rí àrídájú 25,000 lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ ṣé ẹ rò pé gbogbo eléyìí náà ò sí lára nǹkan tíjọba àpapọ̀ ń wò pé ẹ bá a ti ń gé wọn lọ́wọ́ ni wọ́n ń bọ̀ òrùka?
Wọ́n ń Òrùka.
A ní àwọn ọmọ wọn ò lọ ilé ẹ̀kọ́, ọ̀nà tí wọ́n fi lọ ilé ẹ̀kọ́ náà ni owó tẹ́ tún fi ń lé mọ́ wọn yìí.
Ló tún wá lè mọ́ wọn yìí.
Ṣé ẹ lérò pé kì í ṣe gbogbo eléyìí ni ìjọba ń rò pé kóun kúkú wá ọ̀nà láti dínà àjẹbánu tó wà lórí ọ̀rọ̀ common entrance?
Bẹ́ẹ̀ ni.
Àbí kí lẹ ti ṣe rí sí?
Ó ṣeé ṣe.
Nígbà tẹ́ ẹ béèrè lọ́wọ́ èmi sìn, nígbà yẹn àwa ò ṣe common entrance, ṣùgbọ́n wọ́n fi orúkọ wa ránṣẹ́ sílé ẹ̀kọ́ tó kàn.
Ránṣẹ́.
Ní ìsìn tí owó tó ń wọlé ní àpò ìjọba ìpínlẹ̀ tó ti gbé pẹ́ẹ́lí sí dáadáa, ṣé ẹ lérò pé àǹfààní ní ìjọba àpapọ̀ fi ń fa ṣòkòtò ìjọba ìpínlẹ̀ ń sìn pé kí wọ́n lọ dálé ẹ̀kọ́ tó pọ̀ lẹ̀, kí wọ́n gba òṣìṣẹ́, torí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ni ó wọlé sílé ẹ̀kọ́ girama báyìí?
Ó ṣeé ṣe pé ọ̀nà láti lè dín àjẹbánu àwọn iléèwé, pàápàá jùlọ àwọn iléèwé aládàáni, nítorí pé àwọn ló máa ń ṣe ìwà àjẹbánu yìí jù. Ó ṣeé ṣe nǹkan tí ìjọba lè.
Ẹ wá sọ dáadáa o, ẹ ní àwọn iléèwé aládàáni, ẹ sọ pé àwọn
Bẹ́ẹ̀ni.
Àwọn iléèwé
iléèwé àwa aládàáni, àbí bò ni?
Bẹ́ẹ̀ni, iléèwé àjọwà náà ni.
Àjọ wà.
Àjọwà ni.
Ṣùgbọ́n nǹkan tíjọba lè ṣe ni pé kán gbìyànjú láti rí i pé common entrance ó kúkú jẹ́ free pátápátá.
Ó jẹ́ ọ̀fẹ́.
Ọ̀fẹ́.
Ó jẹ́ ọ̀fẹ́.
Nǹkan tíjọba lè ṣe ni, nítorí òkè ká gbà pé lóòótọ́ ẹgbẹ̀rún mẹ́rin mẹ́rin náà ní kí, ṣùgbọ́n ó dà pé ó ju bẹ́ẹ̀ lọ. Ká tẹ̀ gbà pé ẹgbẹ̀rún mẹ́rin mẹ́rin, tá a bá kó gbogbo owó òun pọ̀ náà, kò tó nǹkan. A dẹ̀ ń sọ pé à ń sọ̀rọ̀ free education, tó bá jẹ́ kó jẹ́ pé ọ̀fẹ́ pátápátá, iléèwé tó ń gba ogún lẹ́gbẹ̀ẹ́ wọn ní ní basis láti gbà á.
Wọ́n ní nídìí láti gba owó kankan.
Àti pé ìjọba nílò láti mú àwa tó ní iléèwé aládàáni láti mú wa ní gìgísẹ̀ pé, à, ẹ ṣọ́ra, oye báyìí la ní kẹ́ ẹ san, oye báyìí lẹ ní kẹ́ ẹ san.
Àwọn ẹ̀yin olùdásílẹ̀.
Ìmíì gan, ká wà pé irú ẹgbẹ̀rún 4 yẹn, tí iléèwé bá sọ pé òkè ẹ san ẹgbẹ̀rún 6 ìyẹn fún òkè bóyá other little logistics, ó ti tó. Ṣùgbọ́n pé ká máa sọ pé kán máa san 15,000 tẹ̀sẹ̀ lórúkọ yẹn, a rí àwọn iléèwé aládàáni tó ń gbà jù bẹ́ẹ̀. Ìjọba lè gbìyànjú láti jẹ́ kí ìdánwò yìí kó jẹ́ ọ̀fẹ́. Tó bá ti jẹ́ ọ̀fẹ́, àwọn iléèwé, àwa iléèwé aládàáni, a ní ní choice láti jẹ́ kó ok. Tí àwọn òbí kan bá tiẹ̀ ti mọ̀ pé ọ̀fẹ́ ni kinní yìí, tó bá sọ fún wọn pé wá san 15, wá san 20,000, wọn ò ní dáhùn. So nǹkan tíjọba yẹ kán gbìyànjú láti ṣe nìyẹn. Then nípa ti kí pé ìjọba àpapọ̀ ó ń gbìyànjú láti fún ogun mọ́ àwọn ìpínlẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ owó ló ti ń tẹ̀ wọ́n lọ́wọ́ ju ti tẹ́lẹ̀ lọ. Ó di dandan kí àwọn ìjọba ìpínlẹ̀ kan step up nípa ti education, torí mo ti sọ lẹ́ẹ̀kan, àwọn ìjọba ìpínlẹ̀ gangan gan, gbogbo tá bá ní secondary school tó wà ní Nàìjíríà, tá bá pín sí 10, bóyá ẹyọ kan nínú 10 ni ti ìjọba àpapọ̀. Ìjọba ìpínlẹ̀ ló ní ètò ẹ̀kọ́.
Pọ̀ jù.
Àwọn wọ́n yẹ kán gbìyànjú láti dá iléèwé mìíràn sílẹ̀, àti àwọn ilé ìta ti ní kán tún upgrade ẹ̀. Ìgbà kan wà nígbà kan rí ní Ondo State, gómìnà Ondo nígbà yẹn, Olúṣẹ́gun Mímíkò, àwọn primary school tó ti wà, ó ṣe local government by local government, ó upgrade wọn, ó pọ̀ ní mega school, kí n dẹ́yìn ṣe owó kékeré ló ná síbẹ̀. Ká gbà pé gbogbo ìjọba ìpínlẹ̀ Nàìjíríà ló ń ṣe, tí ìjọba kọ̀ọ̀kan, irú gómìnà Mímíkò ń gbà yẹn, ó ní clear policy nípa education, ó dẹ̀ hàn, shuttle bus, gbogbo ẹ̀. So kí àwọn secondary school náà kàn gbìyànjú. Irú gómìnà Borno sí, ọ̀pọ̀lọpọ̀ iléèwé ló ń kọ́, kì í dẹ̀ ṣe iléèwé block méjì mẹ́ta, iléèwé ẹ̀rí mi gan, ẹ rò pé iléèwé Yunifásitì, kì í tẹ̀ ṣe aládàáni, ẹ rò pé iléèwé yunifásitì lẹ́wọ̀.
Aládàáni.
Ìjọba ìpínlẹ̀ wọn nílò láti gbìyànjú, nítorí díẹ̀ ìwọ̀nba yàtọ̀ sí kí ìjọba àpapọ̀ kọ́kàn roll out policy àti kọ́kàn wàásùn díẹ̀díẹ̀. Ìwọ̀nba ní ìjọba àpapọ̀ lè ṣe láti jẹ́ kí ètò ẹ̀kọ́ kó tẹ̀síwájú ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, òun náà ni a ti gbọ́ yìí, ohun tí ìjọba àpapọ̀ tí wọ́n ń gbìyànjú láti gùn lé ló ní ṣe pẹ̀lú rírí wípé ètò ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ girama láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n sọ pé àwọn fẹ́ tẹnu ẹ̀ bodò. Ṣùgbọ́n àlejò wa sọ pé nínú ìmọ̀ràn tí àwọn ní, pé àwọn rò wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n wò ó dáadáa, kí wọ́n lo ìlànà míì, àti pé ètò ìdánwò ọ̀hún òun ló jẹ́ nǹkan gbòógì tí ó lè mú kí ọmọ kan kó gùn lé wíwọlé ilé ẹ̀kọ́ girama, pé kí wọ́n má yọ ọ́ kúrò. Bó tilẹ̀ jẹ́ pé irú rẹ̀ ti wáyé rí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, gẹ́gẹ́ bí èmi gan ti sọ, tí mo sì jẹ́ alábàápín nínú rẹ̀ ní ọdún 1980. Bẹ́ẹ̀ ni, àmọ́ n tí ó ṣẹlẹ̀ ní ayé ìgbà yẹn, ayé tún ti yípo, gbogbo nǹkan ló tún ti yí padà. Bẹ́ẹ̀ ni, tá a bá fẹ́ gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí àlejò wa ti sọ, ó ní wọ́n gbọ́dọ̀ wò ó, wọ́n gbọ́dọ̀ wò ó fín dáadáa. Ẹ ṣeun àlejò wa. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun.
Yìnbọn.
Ẹ bá mi dágbére fáwọn aráalé.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkú lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti èrò ìlú tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire ní tòní. Mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́rọ̀ látẹnu àlejò wa. Ìpéǹpéjú ni àlàfìlà tó bá tún kọjá ìpéǹpéjú, wọn á tún máa bí pé ṣé bàbá ṣé ò sí nǹkan. Bẹ́ẹ̀ ni, òun náà ni a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí ní ilé tí níbi tá a bá dé yìí. Ẹ̀yin ará ilé, ẹ ṣeun ṣeun púpọ̀ tẹ́ ti bá wa jẹ̀gbádùn ètò yìí lẹ́ẹ̀kan sí. Bí ẹ ti mọ, orúkọ tèmi ni Olúwaṣeun ọmọ Azan, tẹ́ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lélẹ́yìí tí máa fi di ìwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ẹ̀yin tó ń wò wá lórí àtẹ StarTimes àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ Free to Air decoders. A dúpẹ́, ẹ ṣeun ṣeun. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ń ra dátà tẹ́ sì ń wo àtẹ iléeṣẹ́ wa lórí YouTube. Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ ẹ ti ń mówó, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Àbùdí ní olókun, àbùdí ní ti ọlọ́ṣà. Ọlọ́run yóò máa bù sí fún yín, ọwọ́ yín ò sì ní kan ìsàlẹ̀ àpò. A fi àkókò yìí pé gbogbo àwọn iléeṣẹ́ ńláńláńlá àti àwọn ilé ìtajà láti gbé àwọn ọjà wọn àti iléeṣẹ́ wọn wá sí orí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ lè ra abala yìí tó bá tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí lórí ètò yìí. Ẹ pé ọ̀kan lórí àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀ kí a fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó a ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnì kankan. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.